A kú ojúmọ́, ojúmọ́ aláyọ̀ ni ojúmọ́ tòní ló máa jẹ́ fún gbogbo wa. Gbogbo èèyàn tó ń gbọ́ mi, mo kí yín, ẹ kú ìfẹ́ ọmọ ènìyàn ṣe. Ṣé rí, téèyàn bá ń gbọ́ fídíò Dr. Lekan Salami, oríṣiríṣi àǹfààní ló wà ńbẹ̀. Ṣùgbọ́n téèyàn ò bá farabalẹ̀, èèyàn ò ní gain nínú àwọn fídíò tí mò ń ṣe. Mo fẹ́ kẹ́ máa fi ìfarabalẹ̀ kẹ́ máa fi gbọ́ mi, pàápàá jùlọ àwa tá wà lórí TikTok. Ṣé rí, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló máa ń sú mi ńgbà mí láti lè máa fi fídíò sí TikTok. So ó máa wá ń yà mí lẹ́nu pé ṣé irú àwọn èèyàn tó wà ní YouTube ṣó yàtọ̀ sí ti TikTok ni? Àwọn èèyàn tó wà lórí TikTok, àwọn ò kí ń farabalẹ̀. Ní tó sì máa ń fà ní pé ọ̀pọ̀lọpọ̀ láwọn fídíò rẹpẹtẹ tó ń gbọ́. So tó bá gbọ́ kan, á ṣírò ẹ̀ pé ara àwọn fídíò tá a máa ń gbọ́ yẹn náà ni. Tó bá jẹ́ pé nǹkan ní kàn ṣe nínú fídíò yẹn, tó bá jẹ́ A ni, òun á máa ṣe W, á máa ní àkílódé tó ń bínú sí mi, kí ló dé tẹ́ni yóò farabalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lèmi àti ẹ ti jà lórí TikTok. Ìjọ́ kan mo tiẹ̀ ṣe fídíò, mò ń ṣàlàyé n tí mò ń torí ẹ̀ waste data. Ẹ mọ̀ pé èèyàn kàn lè kí fóònù mọ́lẹ̀ kó kàn lọ fowó ara ẹ̀ ra data, kó dẹ̀ máa lóun sọ ògùn ìbílẹ̀. Tẹ́ni yẹn ò bá kí ń ṣe 419, á jẹ́ pé ẹni yẹn ní nǹkan pàtàkì kan tó ń ṣàlàyé tó ṣe pé kinní yẹn ó ṣe pàtàkì sí kó tó máa ṣe àwọn fídíò yẹn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwùfù ni ọ̀pọ̀lọpọ̀ máa ń like. Ẹ má bínú pé mo sọ ipa àwùfù ni a máa ń like. Bó ṣe rí gangan nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ wá kí ń mọ̀ pé òun wà lára àwọn tó ń wá àwùfù kiri. Ṣé rí, mo fẹ́ ká látẹnu ìní lọ ká fi sọ́kàn wa. Anybody tó bá ti ń ṣe fídíò tó ń sọ̀rọ̀ ògùn ìbílẹ̀, ó wá sọ tán, kò wá sí pé à nǹkan báyìí ló ń torí ẹ̀ sọ. Ẹ má yẹ ká ka ọ̀rọ̀ ẹni yẹn kún. Ó ṣeé ṣe kó jẹ́ pé ẹni tó ń wá subscriber ni. Ó ṣeé ṣe kó jẹ́ pé ẹni tó ń wá followers ni. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní táwọn yẹn máa wá ń sọ kò kí ń correct, kò ń correct. Ó mọrú in tóun máa sọ, térò púpọ̀ máa ya bò ó, in tóun nídìí nìyẹn. Ó ṣiṣẹ́ o, kò ṣiṣẹ́ o, wàhálà tiyín nìyẹn. Ẹni tó bá ti ń tẹ̀lé Dr. Lekan Salami tipẹ́tipẹ́ á ti mọrú èèyàn tí mo jẹ́. Dr. Lekan Salami, agídí pọ̀, owó ò ṣe fi ránṣẹ́ pé à ṣebí ẹ tá a máa fowó change mind ẹ̀. Owó ò lè change mind torí n tó gbé dání ó lágbára, ó ju ọ̀rọ̀ owó lọ. Torí orúkọ téèyàn, orúkọ rere nílẹ̀ Yorùbá la ṣe ń ṣe àwọn kìíní, kì í ṣe torí owó. Àìmọye èèyàn ló máa ń sọ fún mi, ẹ send account number yín, ẹ mo fẹ́ wádìí nǹkan kan ni. Ṣẹ́nu tèmi ló ti máa wádìí, èmi tí mi ò mọ̀ ẹ́ rí, ìwọ náà ò mọ̀ mí rí. In tí mò ń torí ẹ̀ ṣe fídíò ò ní interest sí, ẹnu tèmi ló ti máa wádìí. So ọ̀pọ̀lọpọ̀ ló máa ń rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwa tá máa ń gbọ́ àwọn videos yẹn, ẹ rí i pé tí ẹni yẹn, ògùn tó máa ń polówó jù láyé, nǹkan tí nǹkan ọmọkùnrin máa fi tóbi ni, irọ́ náà dẹ̀ ni. Tọ́ bá ti ń polówó ẹ̀, tẹ́ bá ń wo comment section, ẹ ti máa ráwọn èèyàn tó máa ní ẹ, èló lẹ máa bá mi ṣe, ibo làdírẹ́sì yín. So ibẹ̀ lẹ ti máa mọ̀ pé fúnra àwọn èèyàn gan náà máa ń gbéra wọn lọ bá àwọn tó ń gé wọn lórí, tó ń gé wọn lápá. In tí Dr. Lekan Salami tó ń ṣe òun náà ni pé láti lè gbé àṣà Yorùbá lárugẹ, kì í ṣe pé láti polówó fún yín, ẹ kẹ́ máa ní ẹ ibo làdírẹ́sì yín, ibo ni ilé yín. Ẹgbẹ́ tá à ń polówó yẹn ló ṣe pàtàkì sí mi. Ṣùgbọ́n àwa tá wà lórí TikTok, kíní yẹn ò kí ń yé wa. N ta máa ma wà after ní ká rí nọ́mbà ẹni yẹn ká lè máa disturb ẹ̀ lórí ọ̀rọ̀ tí ò nídìí. Èèyàn tó ń polówó ẹgbẹ́ kẹjọ́ yẹn, ẹgbẹ́ yẹn ló ṣe pàtàkì sí, kẹ́yìn náà lè máa jàǹfààní nínú ẹgbẹ́ yẹn, kóun náà sì máa jàǹfààní pé ah, èmi mo dẹ́gbẹ́ yìí lẹ̀. So in tèmi ń ṣe nìyẹn. Oògùn kan ni mo wá fẹ́ kọ́ wa. Ẹ dákun, àwa tá wà lórí TikTok, àwọn oògùn tá máa ń lò, tá máa ń sọ pé kò ṣiṣẹ́, kò ṣiṣẹ́ yẹn, ìṣòro tá máa ń ní òun náà ni pé ìjẹ́ bọ́n ṣe ní òṣèṣe ló ṣe ṣe, ìyẹn alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé ìjẹ́wọ̀ gan ní ìdánilẹ́kọ̀ọ́ nípa àbógùn náà, àbógùn èyíkéyìí, báwo ló ṣe ń ṣiṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wa a máa ń rí bí ọ̀ṣẹ́ lọ́tọ̀ ni magic, ọ̀tọ̀ lògùn. Ọ̀pọ̀lọpọ̀ wa a máa ń fi ògùn sípò magic. Ọ̀pọ̀lọpọ̀ wa bọ́rọ̀ wa ṣe máa ń rí nìyẹn, nítorí pé a mọ̀ bó ṣe ń ṣiṣẹ́. Nǹkan tá a máa ń rí nínú fíìmù home video, irú ẹ̀ làwa ń wá. Bẹ́ẹ̀ sì ni kì í ṣe bógùn ṣe ń ṣiṣẹ́ náà ṣe ń ṣe ní orí home video. Home video 1 hour plus òun ni wọ́n fẹ́ fi ṣe fíìmù. So tán bá sọ pé fún àpẹẹrẹ èèyàn lọ ṣe oṣólẹ̀ nínú home video, Ẹ ti mọ̀ pé ọjọ́ kan tẹ̀ ń wo fíìmù yẹn, ọjọ́ kan yẹn náà ló máa ṣe, ọjọ́ kan yẹn náà ló máa lówó, ọjọ́ kan yẹn náà ni aburú tó bá fẹ́ ba ló máa ba, gẹ́gẹ́ báwọn producer ṣe máa ń kọ fíìmù. So ẹni tó bá wá ṣe oṣólẹ̀ lójú ayé ẹ̀ tó tí ò bá wá rí yàtọ̀ láàrin ọjọ́ 2, á ní, "Àà, ṣé bóyá máa ń ṣiṣẹ́ rèé ni? Ṣé bẹ́ẹ̀ ni ẹ máa dolówó ni?" Ìdí tó fi ń rò bẹ́ẹ̀ ni pé kò ní ẹ̀kọ́ bógun ṣe ń ṣiṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ tó máa ń wo àwọn videos mi náà ẹ̀, tí a bá tún polówó pa fẹ́ ṣe program, a fẹ́ kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ lórí bógun ṣe ń ṣiṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ ò ní wá. Ìgbà yẹn lẹ́lòmíì máa ní bóyá 419 ni wọ́n. Ìgbà tá à ń sọ oògùn oríṣiríṣi tó ń lò tó ń ṣiṣẹ́, kò ronú bóyá 419 ní wá ń gbà yẹn o. Tó bá di pé wọ́n fẹ́ ṣe program, torí àti yọjú síbẹ̀ ni o. Àwọn kan wà bóyá toró jáfa, kò fẹ́ káwọn èèyàn mọ̀ pé òun ń lo oògùn ìbílẹ̀. Ìmí wòlíì ni, kò fẹ́ káwọn èèyàn lo, kò fẹ́ kọ́ mọ̀ pé òun lo oògùn ìbílẹ̀. Bẹ́ẹ̀ sì ni àwa aráàlú náà, a mọ ohun tán fi ń mọ wòlíì èké. Wòlíì tá a bá ti rí ọṣẹ dúdú lọ́wọ́ ẹ̀, wòlíì èké ni. Àìmọ̀ kan ló ń dà wá láàmú. Àfáà tá a bá ti rí ọṣẹ dúdú lọ́wọ́ ẹ̀, ó ti dàfá èké. Kò bá jẹ́ pé ó sorí Kùránì kodò, àwọn èèyàn ní takò until tán bá rí tó ń ṣe oògùn ìbílẹ̀. N tí òyìnbó tán fi brainwash wa nìyẹn. N tí àwọn Arab tán fi brainwash wa nìyẹn. Bẹ́ẹ̀ sì ni lọ́pọ̀lọpọ̀ ìgbà wọn ò tún brainwash wa, àwa là ń brainwash ara wa. Èmi ò kí ń tako ẹ̀sìn kankan, ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹ máa wò ó, tán bá sọ pé aburú kan ó ń wọ inú ilé àwọn èèyàn, bóyá àlùjọ̀nú burúkú kan àbí nǹkan kan, ẹlòmíì á lọ mú cross, á fi ìmọ̀pẹ, á fi ṣe cross, á so mẹ́nu ọ̀nà. Ìjọ wà nínú Bible pé tó bá so mẹ́nu ọ̀nà, nǹkan kan ò ní wọlé ẹ̀? N tí Bible ò bá promise, téèyàn bá ṣe bí ẹ̀ ń pò kàn tanra ẹ̀ ni. Kéèyàn wá mú tọ̀sùbà kó so mọ́ ẹnu ọ̀nà ẹ̀ nítorí pọ́n sọ pé àlùjọ̀nú kan ó ń wọlé. Àlùjọ̀nú yẹn ó máa pa ẹ́ mọ́lé ni. Àwọn tán fi ń ṣe fíìmù tó kù máa máa léèyàn tó máa gbé cross tó máa gbé jáde, tó kù yẹn máa ṣubú lulẹ̀. Ìjẹ́ rírí lójú ayé torí pé n tí Jésù wá preach kan yẹn. Ọ̀nà ìjọba ọ̀run ni Jésù wá fi hàn wá, kì í ṣe gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Torí ẹ̀ rí i pé tán bá sọ pé àwọn miracle táwọn èèyàn ń ṣe yẹn, ẹ mẹ́yọ kan tó real tẹ̀lé sọ àdírẹ́sì ẹni yẹn wá, ẹ rí i pé kò sẹ́ni tó máa rá àdírẹ́sì kankan. Stage miracle ni ọ̀pọ̀lọpọ̀ ẹ̀. Tírú ìṣòro bẹ́ẹ̀ yẹn bá wá ṣẹlẹ̀, àwọn Yorùbá wọn á mú ewé àkókò, wọn á fi sẹ́nu ọ̀nà. Ṣùgbọ́n tí wọ́n bá dìdí fẹ́ ṣiṣẹ́ pé irú aburú bẹ́ẹ̀ yẹn kó má wọlé wa, pé bí àlùjọ̀nú kan ó ń dààmú àwọn èèyàn kó má wọlé wa, àti àfi ewé àkókò sẹ́nu ọ̀nà o, àti àfi sẹ́nu ọ̀nà, Yorùbá ní ọgbọ́n tán máa ń dá sí. Ọgbọ́n tán máa ń dá sí òun náà ni pé á wá èkuru funfun, yálà ara ni àbáwá la ṣe, á fọwọ́ rún èkuru funfun yìí sínú abọ́ kan, á wá lọ èpo ọ̀bọ̀ tí ó kúnná, á dà sí orí èkuru funfun yìí, á wá kó gbogbo ẹ̀ ó dinú ìkarahun ìgbín. Ìkarahun ìgbín yìí, á wá kó àwọn nǹkan tá lọ̀ yìí, á kó sínú ẹ̀, á ti fọwọ́ rún pọ̀ mọ́ èkuru funfun yẹn, á kó sínú ìkarahun ìgbín yìí. Á wá gbé ìkarahun ìgbín yìí, á gbé sínú láílọ̀nù kan, á wá gbẹ́lẹ̀ níwájú ilé wa lẹ́nu ọ̀nà wa. Á wá ti n tá gbé sínú láílọ̀nù yìí, á ti bọlẹ̀, á wá yẹ̀pẹ̀, á fi bò ó. Ó túmọ̀ sí pé a máa bury ẹ̀ sí ẹnu ọ̀nà wa níwájú àbáwọlé wa. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, àlùjọ̀nú burúkú kò ní wọnú ilé náà. Ẹni tó bá nífẹ̀ẹ́ sí ẹgbẹ́ tí máa ń polówó, orúkọ ẹgbẹ́ náà ni Association of African Tradition and Culture. Ẹgbẹ́ yìí a register pẹ̀lú ìjọba àpapọ̀ l'Àbújá. Kókó ohun tá a máa ń ṣe nínú ẹgbẹ́ náà, ẹgbẹ́ yẹn kì í ṣe ẹgbẹ́ babaláwo, kì í ṣe ẹgbẹ́ oníṣègùn, ẹgbẹ́ gbogbo ọmọ Yorùbá pátá ni. Kókó ohun tá a máa ń ṣe ń bẹ̀ ni pé nínú àṣà Yorùbá, nínú ògùn ìbílẹ̀ Yorùbá àbí nǹkan kan tó jọmọ́ àṣà Yorùbá, kí ni ìwọ mọ̀? Tó bá sọ ohun tí ìwọ mọ̀, ẹlòmíràn sọ ohun tó mọ̀. Kálukú wa á máa fi báírò, á máa fi kọ sínú ìwé. Ẹni tó mọ nǹkan ẹyọkan tẹ́lẹ̀, á wá di ẹni tó mọ nǹkan oríṣiríṣi. Àwa tá wà nínú ẹgbẹ́ náà a ti lé ní 200 báyìí. So tí gbogbo ẹni tó wà nínú group yẹn bá yọ̀ǹda nǹkan ẹyọkan fún wa, a jẹ́ pé nǹkan 200 la máa rí kọ sínú ìwé tí ó máa ṣe wá láǹfààní. Gbogbo ọmọ Yorùbá òun ni ẹgbẹ́ náà wà fún. Yálà ò dálejò lóhùn ni, babaláwo ni ẹ́ ni o, obìnrin ni ẹ́ ni, ọkùnrin ni ẹ́ ni, kò sí ẹni tí ò lè darapọ̀ mọ́ ẹgbẹ́ náà. Yóò dára fún wa o. Ìwọ tó bá fẹ́ darapọ̀, ₦5,000 òun ni registration àti ID card. Nítorí pé àwọn kan wọ́n á message mi, báwo la ń ṣe lè darapọ̀, tó bá ti dọ̀rọ̀ owó wọn á wá sá lọ. Ṣé ẹgbẹ́ tó ń register pẹ̀lú ìjọba, ṣọ́fẹ̀ẹ́ náà máa wá máa ṣe registration ni? Ṣówó wa la máa fi ṣe ID card fún ẹni? So ìwọ tó bá yẹ pé o nífẹ̀ẹ́ sí ẹgbẹ́ náà, kì í ṣe àwùfù ló ń wá kiri.
Tó ṣe pé ó tẹ́ ẹ lọ́rùn kó fi owó ẹ̀ kó fi ṣe tó máa jẹ àǹfààní níbẹ̀ títí láéláé. Ẹ̀wọ́ náà darapọ̀ mọ́ wa. ₦5,000, nínú ẹ̀ lówó registration, nínú ẹ̀ lówó file, nínú ẹ̀ lówó ID card tó máa ní nọ́mbà tíjọba fún wa á ní nínú. Gbọ́ tó bá fẹ́ darapọ̀ yẹn, ẹ kàn sí mi ní WhatsApp nọ́mbà mi, 08028565188. Ẹ rí pé WhatsApp nọ́mbà mo pè ẹ̀ń tó bá wá call nọ́mbà náà, kó má sọ pé mi ò dáhùn lóhùn dáadáa o. Ó tiẹ̀ ṣeé ṣe kí n má dáhùn rárá, nítorí pé a ti sọ pé WhatsApp nọ́mbà ni.